Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Ní báyìí, à ń gùn lé àtẹ̀gùn tí a máa fi parí ètò fún tòní. Ó la pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n máa bá wa tọ́ná sí kókó ọ̀rọ̀ eléyìí tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, olóṣèlú ni wọ́n, wọ́n sì jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ni wọ́n jẹ́ aṣojú fún ìwọ̀ oòrùn ìjọba ìbílẹ̀ Ondo, ìyẹn Ondo West One Constituency. Bákan náà ni wọ́n tún jẹ́ ẹni tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ètò àti ìlànà fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Orúkọ àlejò wa ni Honourable Ọ̀túnba Mọ́yìnolúwa Ògúnwùmíjù. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, àlejò wa, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣé gan.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ wá àyè láti wá sórí ètò Káàárọ̀ Oòjíire pẹ̀lú bí ọwọ́ ti dí tó àti iṣẹ́ ìlú.
Máa jẹ́ yín ṣe.
Inú wa dùn pé ẹ fààyè sílẹ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
No problem, sir.
Ẹ ṣeun.
Yes, sir.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ṣe pẹ̀lú àwọn tó jẹ́ aṣojú àwọn aráàlú nínú ètò ìṣèjọba. Òun la pe àkọlé rẹ̀ ní àwọn aṣojú aráàlú nínú ètò ìṣèjọba, iṣẹ́ aṣojú aráàlú nínú ètò ìṣèjọba. Àlejò wa jẹ́ aṣojú aráàlú fún ìwọ̀ oòrùn Ondo West One Constituency nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Àwọn ojúṣe wọn ní ètò ìṣèjọba òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣeun, àlejò wa.
Mo dúpẹ́ o.
Lákọ̀ọ́kọ́, iṣẹ́ aṣojú aráàlú nílé ìgbìmọ̀ aṣòfin, báwo gan-an ló ṣe rọrùn sí àbí báwo ló ṣe nira sí?
Ẹ ṣé, inú mi dùn láti wá sí ètò òní. Orúkọ mi ni Mọ́yìnọlọ́run Táíwò Ògúnwùmíjù. Mò ń ṣaṣojú Ondo West Constituency 1 ní Ondo State House of Assembly l'Ákúrẹ́. Inú mi dùn láti wá lénìí and mo mọ̀ pé gbogbo questions tẹ́ bá béèrè á fi bẹ́ẹ̀ máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ nǹkan tá à ń ṣe ní House of Assembly l'Ákúrẹ́. Iṣẹ́ wa bó ṣe bẹ̀rẹ̀, ó ní pé ká máa ṣe àwọn laws tó máa govern ìlú and iṣẹ́ wa ò kí ń ṣe iṣẹ́ project o. Iṣẹ́ wa, àwọn a lot of people máa ń rò pé iṣẹ́ wa ó ní pé ká máa ṣe títì, ká máa ṣe omi, Ká máa ṣọ̀nà.
Kẹ́ máa ṣọ̀nà.
No, ká máa ṣe òfin, òfin tó máa govern àwọn government àti àwọn people. Ní Ondo State House of Assembly tí mo jẹ́ parliamentary secretary, akọ̀wé, a ti ṣe àwọn òfin over 30 òfin since àwọn inaugurate wa ní 3rd of June 2023. A ti ṣe over 30 laws tí à ń lò láti fi ṣe governance ní Ondo State. Irú òfin tá a ti ṣe ní ti tax, òfin
Owó orí.
Owó orí sísan.
Àwọn owó orí tó fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn nílùú. Another òfin, àwọn òfin bíi Ondo State Maritime Law tó máa fi máa ṣe ètò àwọn ojú omi, àwọn tí ó wà ní riverine area.
ṣètò
Mo mọ̀ pé a ní odò tó pọ̀ ní Ondo State. So a ti ṣe a lot of òfin tó máa jẹ́ kí àwọn èèyàn ní aráàlú kán enjoy nǹkan ìjọba. So iṣẹ́ wa gangan gan, ká máa ṣòfin, ká dẹ̀ represent àwọn èèyàn wa. Tí àwọn èèyàn wa bá need ìrànlọ́wọ́ lọ́wọ́ government in terms of iṣẹ́, in terms of kán wọ university, bóyá bursary wà, bóyá scholarship wà, ká jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ok, tẹ́ bá lọ sí website yìí o, ẹ lè apply fún scholarship, ká jẹ́ kó mọ̀. So part of iṣẹ́ wa ni pé ká padà wá sílé. Bí mo ṣe ń ṣe Màá lọ sí àwọn town hall meetings, màá lọ sí àwọn estate meetings, àwọn landlord meeting láti lọ bá wọn sọ̀rọ̀ pé government o, wọ́n ní eléyìí eléyìí, wọ́n ti pèsè irú opportunity báyìí fún àwọn tó lọ sí university àbí àwọn tó ń lọ sí secondary school. So iṣẹ́ wa gangan gangan nìyẹn, láti máa jẹ́ kí àwọn ará ìlú kan mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Àkúrẹ́. So iṣẹ́ wa nìyẹn, àti ká máa máa ṣòfin fún àwọn aráàlú.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìdáhùn yín. Gẹ́gẹ́ bí àlàyé tí ẹ ṣe fún wa báyìí, a jẹ́ wípé iṣẹ́ yín ni láti máa ṣe òfin, kẹ́ dẹ̀ tún máa ṣe ojú àwọn ará ìlú. Àlejò wa, nípa ti pé à ń yiri àwọn tó wà ní ìgbọnnu ètò ìṣèjọba, fún àpẹẹrẹ nísìnyí, bóyá ẹ fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò àbí pé ẹ fẹ́ wo bí wọ́n ṣe ń ṣe owó ìlú sí. Bó o ní eléyìí bẹ́ẹ̀, bó o lẹ ti ṣe máa ń ṣe látẹ̀yìnwá, àti wípé kí ni àwọn ìdojúkọ tẹ́ mọ̀ pé ẹ máa ń ní gẹ́gẹ́ bí aṣòfin?
Ok, question yẹn dáa, nítorí àwọn èèyàn láti mọ̀ wọ́n, ó yẹ kán mọ̀ nǹkan tá à ń ṣe as a lawmakers, as a aṣòfin ní Àkúrẹ́, láti check nǹkan tí government ń ṣe, nítorí everybody ló mọ̀ pé every month ni federal government ló ń remit owó ní FAAC, tó ń pè ní FAAC, every month fún state government. Iṣẹ́ wa ni pé ká ensure pé a ṣe budget. Budget at the end of the year, a máa ṣe budget. Budget yẹn ló máa detail gbogbo nǹkan tí government, state government máa fowó láti ṣe. So tó máa fẹ́ ṣe títì o, wọ́n á kọ síbẹ̀. Tó máa fẹ́ kọ́ airport, wọ́n á kọ síbẹ̀. Tó máa fẹ́ kọ́ omi fún aráàlú, wọ́n á kọ síbẹ̀. So iṣẹ́ wa ni pé ká máa confirm pé okay o, ní January government ti sọ pé wọ́n fẹ́ ṣe títì márùn-ún. By June, a lọ, à á pè wọ́n sí meeting kan pé, ah, government, ṣe ti ṣe títì márùn-ún tẹ́ sọ pé ẹ máa ṣe o?
Ṣe.
So government tó bá tó pé, ah, mẹ́ta la lè rí ṣe, méjì sì kù, láti between June and December a máa ṣe tó kù. A máa wá sọ pé okay o, tẹ́ bá ti fẹ́ ṣe tó kù, ẹ jẹ́ ká mọ̀, so that a lọ wọbẹ̀, a lọ wò pé okay, ṣé títì yìí ó meet standard, ṣé kò ní bàjẹ́ after one year, ṣé kò ní bàjẹ́ after 2 years? So bá ṣe máa ń ṣe collaboration pẹ̀lú executive nìyẹn, pẹ̀lú àwọn government, that's àwọn tó ń tap ní àwọn executive tó jẹ́ àwọn governor àti àwọn commissioner nìyẹn. Ẹ mọ̀ pé executive, àwọn ló ní àwọn ló lówó láti ná fún aráàlú. Àwa legislators ló ń pè wá, aṣòfin ló ń pè wá. Àwa la máa confirm pé wọ́n yẹ kán ṣe nǹkan tó wà nínú budget, so that wọn ò ní ṣe nǹkan tí ò sí nínú budget, wọn ò ní ṣe nǹkan tí wọn ò plan láti ṣe, so that wọn ò ní owó yẹn kò ní lọ síbi àpò private citizen. So a lọ sí àwọn project àti nǹkan tó máa jẹ́ kí àwọn aráàlú kan gbádùn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojú àwọn èèyàn ní ìlà ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ondo, ní ìjọba ìbílẹ̀ Ondo, ìyẹn Ondo West One constituency, báwo ni ẹ ṣe rí àwọn tó ní ṣe pẹ̀lú òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ondo West One constituency? Báwo lẹ ṣe rí òṣèlú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ńbẹ̀ báyìí?
Òṣèlú ó jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan interest, àbí báwo lẹ ṣe ń sọ Yorùbá?
Ohun tó wù kálukú.
Ohun tó wù ní.
Politics is a game of interest. So mo believe pé Ondo West Constituency One kò yàtọ̀ sí any other place ní Ondo or Nigeria. Everybody ló máa tò síbi tó bá máa benefit ẹnìyẹn. So politics wa ó wà okay. Àwọn kan ń bínú, àwọn kan ò ní bínú, bó ṣe bí politics máa ń rí nìyẹn. But Mo mọ̀ pé ní APC wa, the All Progressives Congress, we are one family. A jẹ́ family kan tí tá bá ní àwọn tó ń bínú, tá bá ní àwọn tí ò inú wọn ò dùn, at the end of the day, after all is said and done, after the election, a máa papọ̀ láti deliver iṣẹ́ president wa àti àwọn governors wa àti gbogbo àwọn candidates wa. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ yìí, tí a bá wo bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá ní Ondo West One yìí, ṣé ẹ lérò wípé kò ní sí ìfagagbága, pàápàá láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alátakò, níwọ̀n bí nǹkan ti ṣe ń lọ? Bàbá wo ti ìpínlẹ̀ Ondo lápapọ̀ bó ti ṣe rí yìí àti Ondo West One, ṣe lérò yìí pé ìfigagbága tó máa wáyé, pàápàá ní bí a ti ṣe ń múra ètò ìdìbò tí yóò wáyé láìpẹ́ yìí fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo, ṣe rò pé ìfigagbága ọ̀hún kò ní fẹ́ẹ́ ṣe bí ẹni le díẹ̀?
Mi rò pé ó máa le. Kò dẹ̀ sí nǹkan tó bá dáa gan ní politics àbí ní ayé tí ò kí ń tó máa tí ò kí tí ò ní ṣiṣẹ́ fún. Iṣẹ́ ni everybody máa ṣe láti ensure pé àwọn candidates, whether it is APC o or any other party, iṣẹ́ ni. Téèyàn bá ṣiṣẹ́, téèyàn bá gbìyànjú, téèyàn bá carry gbogbo àwọn party leaders along, iṣẹ́ yẹn máa rọrùn. So mi ò believe pé any issue wà. My only nǹkan tí màá kàn sọ ni pé àwọn politicians, ká máa ro ti àwọn èèyàn, àwọn aráàlú ní gbogbo nǹkan tá à ń ṣe. Nǹkan tí ò benefit wọn, a need láti tọwọ́ sí. And mo dẹ̀ believe pé come 2027, party mi, party APC, á win gbogbo àwọn seats tá a bá contest fún.
A máa lẹ sọ bẹ́ẹ̀.
Alẹ́ wí bá Èrò rere náà ni.
Alẹ́ wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ mọ̀ pé ní bí àwọn èèyàn, gbogbo èèyàn náà ló wá nǹkan tó dáa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe rò lẹ ti ṣe sọ, bí a bá sún síwájú sí, tá a bá wo Ondo constituency, Ondo West One, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ní Ondo constituency one, Ondo West One, báwo lẹ ti ṣe rí sí? Àti pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdàgbàsókè ní Ondo West One, báwo lẹ ṣe rí sí?
Ní constituency mi, mo believe pé a ti try, but ó sì ní nǹkan tá a máa ṣe tó pọ̀ jù in terms of youth development. Gẹ́gẹ́ bí èmi personally, a ti ṣe a lot of empowerment fún àwọn youth. Ní January tó kọjá yìí, a ṣe empowerment tó relate fún àwọn small and medium scale enterprises, àwọn small businesses.
Àwọn olókòwò kéékèèké.
Àwọn youths wọ́n dẹ̀ partake in it. A pín ọ̀kadà, a pín kẹ̀kẹ́ márúwá, a pín ẹ̀rọ ìlọta, a pín sewing machine, hair dryer, a tún pín àwọn clippers fún àwọn barbers. So ní ipò ara wa, a ti ṣe so many things fún àwọn youths tí ò níṣẹ́ tó ń ṣe, tó ní support fún àwọn business wọn. And in terms of employment náà, àwọn tó graduate dáadáa nínú ní ilé ìwé, a ti fún wọn ní at least àwa báyìí, èmi báyìí, through the support of the governor of the state, Lucky Orimisan Aiyedatiwa, tó ń ṣe dáadáa, ó ti fún mo ti have been able to employ we have been able to employ about seven people in different ní àwọn different agencies. A ti ṣe employment ní SUBEB tá a ti gba àwọn youths wá sí, àwọn méjì tó ti wà ńbẹ̀. A ti ṣe employment ní TESCOM, a ti ṣe employment ní Àmọ̀tẹ́kùn tó ṣẹ̀ ṣe employment tó ń sìn àwọn slot 12 ní a dẹ̀ fún àwọn youth Ondo West Constituency 1.
Ní Nàìjíríà, ní federal government, ìgbà tí wọ́n ń ṣe employment ti NSCDC, àwọn civil defence, a tún fi àwọn constituents wa síbẹ̀ àti immigration. So a dẹ̀ ti ṣe bíi other agencies báyẹn in the last 4 years. Eléyìí tí mo sọ, ó kàn jẹ́ nǹkan tí mo rántí in the last 4, 5, 6 months tá a ti ṣe. But in time to time, anytime tá a bá ní opportunity, a máa lọ bẹ̀ governor pé, "Ah, governor o, àwọn èèyàn wa, wọ́n need buy, wọ́n need buy, wọ́n need buy." And mo dẹ̀ believe pé à ń try best wa. A sì ní so many things tá a máa ṣe in the future o. A dẹ̀ ní a lot of gap tó wà tá a ṣì máa improve, but I believe that mo believe pé before we finish this term and my second term, by God's grace, I will be able to achieve much more for the people of Ondo West Constituency One.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan. Ẹ àlejò wa, ńgbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nubà pé ó ní àwọn iṣẹ́ ìrànwọ́ tí ẹ ń ṣe fún àwọn ará ìlú, ìwọ ní ti pé à ń gbani síṣẹ́ àti àwọn nǹkan tó dáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àlejò wa, ńgbà tí àwọn ìrànlọ́wọ́ ìbá ti ń wá, ọ̀nà wo lẹ máa ń gbà láti rí wípé ó kárí àwọn ará ìlú àti pé ó tiẹ̀ dé sétí gbọ̀n? Torí èèyàn míì gan á ní eléyìí tẹ́ ń sọ yìí pé òun tiẹ̀ gbọ́ rí ní Ondo West One. Àlejò wa, kí ni àwọn ọ̀nà tí ẹ máa ń gùn lé, àwọn ìlànà tẹ́ ń gùn lé láti fi tó àwọn ará ìlú létí? Torí nǹkan tán bá mọ̀ nípa ẹ̀ ló máa gbè lẹ́yìn ẹ̀ nígbà tí ẹ bá sọ pé ẹ ṣe nǹkan báyìí. Tán bá mọ̀ nípa ẹ̀, wọn ò ní lẹ́ ṣe. Bó lẹ ṣe máa ń ṣe láti fi rí pé ìròyìn yẹn àti pé ìfitónilétí yẹn kárí wọn? Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣe. Nǹkan government máa ó máa òótọ́ lẹ sọ pé nǹkan tó bá gbọ́ ló máa mọ̀.
Ló máa jẹ́rìí ẹ̀.
And that's why a máa ń try láti, at least àwọn èmi àti àwọn media mi, a máa ń try láti sensitize àwọn èèyàn ní àwọn estate meetings tá a mọ̀ pé ó máa ń tó pọ̀ ní gbogbo constituency one. A máa try láti lọ bẹ̀ maybe once in a year. A máa wá pínra wa sí different groups tá a máa lọ sí àwọn estate meetings tó máa ń ṣe end of the month, estate landlord association. A máa lọ síbẹ̀. For example, ìgbà tá a lọ sí ti ibi tó wà ní Hospital Road, a lọ bẹ̀ ìgbà tó ń ṣe àwọn meeting nígbà yẹn. A lọ bẹ̀, a sọ fún wọn pé kí ló need, kí ló wọ́n dẹ̀ sọ fún wa pé ojú ọ̀nà wọn ò dáa. A dẹ̀ fi sínú budget. Ìgbà tá a fi sínú budget, the next year wọ́n wá ṣe é. Wọ́n ti ṣe é. So it's a feedback mechanism tá a máa ń lò láti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro àti ká dẹ̀ sọ fún wọn nǹkan tá à ń ṣe. Bí ọ̀nà Lótògbè náà, Lótògbè náà, a lọ bẹ̀, a lọ attend meeting wọn. Ìgbà tá a bá wọn sọ̀rọ̀, wọ́n sọ fún wọn pé ọ̀nà wọn lọ ká ṣe ọ̀nà wọn, nǹkan tó ń wá nìyẹn. A dẹ̀ fi sínú budget 2025, 2026 nísìn. Before the end of 2026, by God's grace, wọ́n máa ṣe ọ̀nà Lótògbè náà. And ó ní so many opportunity tá a máa ń lò láti communicate sí àwọn aráàlú ní every quarter la máa ń ṣe radio program náà láti bá wọn sọ̀rọ̀ ní àwọn radio station bíi Ẹ̀kí FM àti Sun City FM láti jẹ́ kó mọ̀ pé ok, Ògo Òmìjú ló ṣe nǹkan báyìí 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 báyìí. Ṣùgbọ́n mo believe pé bẹ́ẹ̀ ṣe sọ, àti ṣètò and communication ó wà ṣe ó pàtàkì gan láti máa jẹ́ kí àwọn aráàlú mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní government.
Ó ṣe pàtàkì bẹ́ẹ̀.
So bẹ́ẹ̀ ṣe sọ, màá improve on communication to the constituents so that wọ́n á dẹ̀ mọ̀ pé à ń ṣiṣẹ́ fún wọn, à ń try, à ń gbìyànjú láti mú dividends of democracy wá sí doorstep wọn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kó tó di pé a máa ẹ máa máa lọ, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ nípa ìlànà àti ètò iṣẹ́ nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin fún ìpínlẹ̀ Ondo, báwo ni àjọṣepọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo àti àwọn tó jẹ́ adarí ìṣèjọba Ìyẹn tí wọ́n pè ní executive, báwo ni ìfọwọ́ṣiṣẹ́ wọn àti àjọṣepọ̀ wọn, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ń lọ? Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, à á gbọ́ àwọn ìròyìn kan gẹ́gẹ́ bí oníròyìn, à á sì tọpinpin rẹ̀, àmọ́ a ò mọ bó ti ṣe jẹ́. Ìkíní ló ní ṣe pẹ̀lú èyí tí wọ́n pè ní house autonomy, financial autonomy fún House of Assembly. Báwo ni irú financial autonomy fún House of Assembly ṣe jẹ́, pàápàá fún ìpínlẹ̀ Ondo?
Ẹ ṣé gan fún ìbéèrè yẹn tó ṣe pàtàkì. Ní Ondo State lónìí, mo lè sọ fún yín pé kò sí governor tó ti ní irú collaboration, irú closeness tí executive ti ní fún pẹ̀lú legislator in a long time. A ní governor tó ní ìfẹ́ fún gbogbo sectors of government. Ẹ mọ̀ pé government tó ní executive, ó ní legislator, ó dẹ̀ ní judiciary. Àwọn judiciary ní àwọn adájọ́, àwọn legislator ní àwa, àwọn aṣòfin àti àwọn executive, àwọn governor àti commissioner. So governor wa, Lucky Orímisàn Ayédàtiwa, ó ti ṣe so many things láti jẹ́ kí iṣẹ́ wa rọrùn. For example, governor wa ti bẹ̀rẹ̀ new complex. Wọ́n ti ṣe award contract fún complex wa ní tó máa ní building tó dáa fún àwọn legislators láti máa gbé àti láti máa ṣiṣẹ́. In terms of autonomy náà, wọ́n ti fún wa ní nǹkan tó ṣe fún judiciary náà ṣe fún legislator náà. Wọ́n ti fún wa ní nǹkan tá a máa lò láti fi ṣe àwọn iṣẹ́ wa so that iṣẹ́ wa ò ní dúró. Governor wa náà ó ti fún wa ní opportunity láti access constituency project wa. Kò sí governor tó ti ṣe yẹn fún any House of Assembly member since over 30 years. In fact, ẹ lè ṣe àwọn findings yín, kò sí any other governor since bóyá ayé Adéfarati tó ti access constituency project. Wọ́n dẹ̀ fún wa ní constituency project. Constituency project tán fún mi, mo fi ṣe àwọn solar panel fún àwọn títì. Mo ṣe sí Ward 3, Kúbọ̀nà Street. Mo ṣe sí Ward 3 náà, Ṣọ́ra Street. Mo ṣe sí Barras Road. Mo ṣe síbẹ̀ fún àwọn tó wà ńbẹ̀. Mo ṣe sí Àjàyè ní Ward 1. Mo dẹ̀ ṣe sí one other ward ní Ward 10. So I did mo ṣe solar lights fún five streets tán jèrè constituency project mi láti governor. Governor wọ́n fún wa lówó o, but wọ́n fún wa ní contractor pé, "Okay o, contractor, ẹ lọ sọ fún contractor nǹkan tẹ́ fẹ́ ṣe pẹ̀lú owó tá ti fún wọn." Wọ́n fún wa lówó o, but wọ́n fún contractor ní owó pé kó lọ bá wa ṣe constituency project wa. So a máa mú contractor yẹn, "Okay, a fẹ́ ṣe nǹkan báyìí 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 níbí, a fẹ́ ṣe nǹkan báyìí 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 níbí." So nǹkan tá tí governor ṣe fún wa nìyẹn. Kò dẹ̀ sí governor tó ti ṣe é rí in the last maybe 20 something years or 30 years. So governor ti ń support wa gan. In terms of even law, ní law l'Ondo, governor wa ó support mi fúnra mi láti pass private member bill mi. A ní private member bill tó jẹ́ anti-land grabbing bill, àwọn tó máa tackle àwọn tó ń gbalẹ̀, àwọn encroachers, tó tackle àwọn tó máa kàn lọ sí orí ilẹ̀ máa disturb àwọn èèyàn, tó àwọn àjàǹgbàgbalẹ̀ àti gbogbo wọn, àwọn tó máa harass àwọn èèyàn tó bá ń kọ́lé. So mo sponsor bill yẹn pẹ̀lú support àwọn colleagues mi. It took over 8 months to pass the bill, but the governor supported and àwọn colleagues mi wọ́n support mi. A dẹ̀ ti pass bill yẹn sí law and governor then sign it into law December 27, 2024, 2025. And since then, àti wọ́n ti kọ́ ọ́fíìsì ní Òkè Ẹ̀dà l'Ákúrẹ́. Wọ́n ti fún wọn lọ́fíìsì, wọ́n ti fún wọn ní task force. Anybody bá ní any issue ní gbogbo Ondo State, kò ń ṣe Ondo State, Ondo West Constituency 1, tó bá ní any issue, tó bá tẹnìkan bá fẹ́ gba ilẹ̀ wọn àbí ó fẹ́ lo ọlọ́pàá láti gbá wọn, láti harass wọn, Ẹ lọ sí ọ́fíìsì, kẹ́ kọ petition síbẹ̀, àwọn task force yẹn wá lọ bẹ̀, wọ́n á dẹ̀ defend right àwọn average citizens. So governor ló support wa láti ṣe, because àwa a lè ṣòfin, but tí governor ò bá fọwọ́ sí, àwọn executive ló máa fi owó síbẹ̀ láti run ibẹ̀ yẹn so that ibẹ̀ yẹn á lè ṣiṣẹ́ tó yẹ kó ṣe. And um, um, the mo láti sọ fún yín pé member bill yẹn, ó ṣe first private member bill tí House of Assembly member á ṣe in over about 20 years. So ọmọ yín l'Ondo West Constituency 1, òun ló break record tí ó wà ní House of Assembly. Àwọn kò sí any private member bill ní House of Assembly nsìn in the last 4 years, 8 years, 12 years, 16 years. The last member bill tó ń ṣe ní is about 20 something years ago tí any member ṣe fúnra ẹ̀, tí orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. So ó jẹ́ nǹkan tó dáa fún gbogbo aráàlú Ondo State, not just for Ondo West Constituency 1.
Mo rántí nígbà tí wọ́n pass bill ọ̀hún, tí wọ́n dẹ̀ enact ẹ̀, even wọ́n prescribe a certain number of years fún ẹni tí wọ́n bá mú tó dẹ̀ jẹ̀bi ẹ̀ṣẹ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rántí pé nǹkan kan ṣẹlẹ̀ ní agbègbè ibi táwọn kan ń gbé, tí wọ́n sọ fún ẹni yẹn pé wọ́n mà ti ṣe nǹkan báyìí, ẹni yẹn sá sẹ́yìn bẹ́ẹ̀. Mo rántí dáadáa. Àbẹ̀lẹ̀ mi wàá mọ̀ pé ẹ̀yin ni lẹ propose bill.
Ẹ ṣeun gan ni, a mọ̀ lórí o.
That's wonderful. Ẹ ṣeun, ẹ ṣeun, àlejò wa, ẹ kú òun látẹ̀kan. Ní igun ti àwọn obìnrin, a ṣẹ̀ṣẹ̀ dásẹ̀ kúrò ní ayẹyẹ àyájọ́ àwọn obìnrin lágbàáyé. Ẹ sì mọ̀ pé àwọn obìnrin náà, a ò lè kóyán wọn kéré nínú àwọn olùdìbò, torí wọ́n ń wò yín bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí. Kí ni nǹkan tẹ́ ti ṣe fún àwọn obìnrin? Ká wo àwọn obìnrin, kí ni àwọn nǹkan tẹ́ ti ṣe láti ìgbà tí ẹ ti wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí ẹ̀ ń ṣojú Ondo West One?
Ẹ ṣé púpọ̀ fún ìbéèrè yẹn tó ṣe very very important. Nǹkan obìnrin ó ṣe is very very important to me. A mọ̀ pé obìnrin ló bí gbogbo wa.
Bẹ́ẹ̀ni, àwa ni.
Ṣùgbọ́n èmi, àwọn ọmọ tí mo ní méjì, obìnrin ni wọ́n, so mo láti Mo láti nǹkan obìnrin, ó máa ń ká mi lára.
Ẹ̀rọ lọ. Ó tiẹ̀ gbọ́dọ̀ ká yín lára.
So ó kọ́ mi lára, ká mi lára. So nípa nǹkan tá a ti ṣe fún àwọn obìnrin ní in the last 3 years tí mo ti wà ní House of Assembly, a ti ṣe scholarship fún àwọn ọmọ iléèwé. Ó ní àwọn tó tá à ń san school fees wọn from JSS 1 to SS 3 tó wà ní different different schools. A ní program tá à ń pè ní Máṣoríire program. Máṣoríire program tá à ń ṣe fún àwọn ọmọ iléèwé, tá à ń san school fees fún wọn, tá a dẹ̀ ń fún wọn ní stipend every month láti máa take care wọn. Also, a ní nǹkan tá a ní fún àwọn university náà, àwọn tó wọ university. Nǹkan tá a ṣe ni pé mo ní a ní àwọn lecturer tó bá ti rí àwọn obìnrin, bóyá tó bá ní issue in terms of school fees, wọ́n á sọ fún wa pé okay o, àwọn obìnrin yìí, bóyá wọ́n ṣe dáadáa ní school, but wọn lè rí school fees wọn san. So àwa ràn wọ́n lọ́wọ́, àwa máa monitor wọn pé okay, ṣé wọ́n ṣe dáadáa ní school? Tó wọ́n bá ṣe dáadáa tó, àwa sọ fún wọn pé a ní san school fees wọn, but tó bá ṣe dáadáa, a máa san school fees wọn lọ. A dẹ̀ jẹ́ kó mọ̀ pé kò ń ṣe pé wọ́n kàn gba owó lọ́wọ́ wa, wọn ò ní wọ́n á kàn san school fees wọn, wọn ò ní padà wá láti show pé wọ́n ṣe dáadáa ní school. So doing well in school is a prerequisite for continued patronage. Also, àwọn obìnrin tí wọ́n ní bóyá wọn lọ́kọ ńlé àbí wọ́n kàn ń try láti, wọ́n pẹ̀lú àwọn ọmọ wọn, kàn ń try láti make ends meet. In the last 3 years, a ti ṣe gas palliative, cooking gas palliative bíi ẹ̀ẹ̀mẹ́ta ń sìn àbí ẹ̀ẹ̀méjì àbí ẹ̀ẹ̀mẹ́ta ń sìn, tá fún wọn ní àwọn cooking gas.
for free ní constituency office mi lẹ́gbẹ̀ẹ́ First Bank ní Yaba. Wọ́n á wá, a sọ fún wọn ní rédíò, wọ́n á jáde, wọ́n á gbé cooking gas wọn wá, wọ́n á dẹ̀ wá fill ẹ̀ pẹ̀lú 5 kg for free. Queue yẹn máa ń gùn gùn gùn, ó máa ń gùn tó tó junction.
Ó gùn jọjọ bí kòtòkòtò.
Nítorí àwọn èèyàn máa ń pọ̀ and àwọn tó bá ń wá, about 90% ó jẹ́ obìnrin, nítorí 95% gan jẹ́ obìnrin, nítorí àwọn ló máa ń se oúnjẹ ńlé.
Àbí?
So wọ́n á dẹ̀ wá pẹ̀lú gas cylinder wọn, wọ́n á wá gba gas. So a dẹ̀ ti ṣe so many empowerment. Ìgbà tá a pín àwọn ẹ̀rọ ìlọta, for example, obìnrin la fún ní àwọn ẹ̀rọ ìlọta ní Janway, ní Mofẹ́rẹ́rẹ́ Market ní Janway. Àwọn elùbọ́ tó wà ńbẹ̀ náà, a ṣomi fún wọn ní 2 years ago tá a ṣomi fún wọn, borehole, a dẹ̀ fún wọn generator láti máa power generator borehole yẹn. So ó ti ní so many things tá a ti ṣe fún àwọn obìnrin, ṣùgbọ́n a máa improve. We will keep improving on our women empowerment initiative. A dẹ̀ mọ̀ pé government náà ó ti ṣe so many things. A mọ̀ pé ìjọba Ondo State náà ti ṣe a lot of women programs. Ìgbà tí about 3 months ago, state government wa through the council, local government chairman, wọ́n pín 50,000 fún àwọn obìnrin age over 65, àwọn tó ti ju 65 years old lọ, láti àwọn tó ti retire, láti support wọn. Wọ́n pín fún over 200 women ní constituency mi, fún àwọn obìnrin tí wọ́n need support, tí wọ́n ò níṣẹ́ tó ń ṣe. Wọ́n fún wọn ní 50 50,000. And also federal government náà, wọ́n ní so many opportunities, so many things tó ń ṣe fún àwọn obìnrin náà. Ṣùgbọ́n a mọ̀ pé a sì ní nǹkan tá a máa ṣe púpọ̀ fún àwọn aráàlú. Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ẹ̀pọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àlejò wa, Olúwaṣeun, mo ní tó fẹ́ béèrè.
Ó ṣeun, Bímbọ́. Àlejò wa, ẹ ṣeun, ẹ kú kalẹ̀ látẹ̀kàn. Ẹ kò ní sí bí a ti máa sọ̀rọ̀ tí a ní fi ti àwa ọ̀dọ́ kún. Ẹ rí pé àwa ọ̀dọ́ ni ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí a bá wò báyìí, a máa rí wípé àwọn àgbàlagbà ni wọ́n wà ní ìgbọnu ètò òṣèlú ní orílẹ̀-èdè yìí. Tá a bá sì ti ká máa wò, a máa rí pé àwọn ọ̀dọ́ wa, wọn ò fi bẹ́ẹ̀ fẹ́ kọbi ara sí nǹkan tó bá ní í ṣe pẹ̀lú yálà tìlú ni o tàbí ti ìjọba, wọn tiẹ̀ nífẹ̀ẹ́ sí rárá. Bóyá látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Àlejò wa, kí ni ìmọ̀ràn gan tí ẹ lè gba àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àwọn wọ̀nyí náà ni à ń wò lójú wípé kò sí bí a ṣe ní ní ètò ìṣèjọba lórílẹ̀-èdè yìí, ní ìpínlẹ̀ Ondo àti ní àwọn ìpínlẹ̀ mìíràn, tó sì jẹ́ pé àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n fira wọn sí àlàfo wọn yẹn, ìṣe ni wọ́n káwọ́ gbéra? Èèyàn míì nínú wọn gan, wọ́n tiẹ̀ rí èèyàn míì tí ò mọ bó ṣe ń lọ ní inú ètò ìṣèjọba. Kí ni ìmọ̀ràn yín àti pé kí ni ọ̀rọ̀ ìyànjú tí ẹ máa ní fún wọn?
Ó ṣé gan fún question yẹn. Mo believe pé àwọn ọ̀dọ́, bó ṣe sọ, they are the leaders of tomorrow. But they're not the leaders of just tomorrow. They are also the leaders of today. Because a ti ń sọ ọ̀la, ọ̀la, ọ̀la láti ìgbà tó bí mi.
Àbí o, ọ̀la yìí tán.
Ọ̀la ẹ̀ ti dé. And my participation in politics is a proof. Bí mo ṣe wọ politics nísìnyí, ó prove pé àwọn ọ̀dọ́, kò sí position tán lè ṣe. Kò sí tá bá wo history Nàìjíríà náà, Olúṣẹ́gun Ọbásanjọ́, Buhari, Murtala Muhammed, Yakubu Gowon,
Ọ̀dọ́.
Ọ̀dọ́ 30 30 30 something ló ti bẹ̀rẹ̀ sí máa ṣe bẹbẹ ní Nàìjíríà. So ó mean pé àwa ọ̀dọ́ ní generation yìí là ń tẹ́dì mẹ́yìn. We have to come up and take the mantle of leadership. Ó ṣe pàtàkì ká jáde láti support ara wa, and that's why èmi gẹ́gẹ́ bí èmi, mo máa ń try láti support àwọn young people láti ṣe political, láti lọ sí political activities. Ní Side mi, mo ti nominate so many young people ní àwọn position tó wà yàkàtà mi and tó ń fún mi ní bóyá state government. Tẹ́ bá rí composition local government nísìn, local government Ondo West for example, ẹ máa rí pé ọ̀dọ́ pọ̀ ńbẹ̀.
Ẹ ṣeun.
Ọ̀dọ́ pọ̀ ńbẹ̀ nítorí àwa ń try láti jẹ́ kí àwọn ọ̀dọ́ kan ní experience ìjọba. Ṣùgbọ́n àwa chairman local government, ó ṣe ẹni tó dàgbà, but gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀, wọ́n jẹ́ ọ̀dọ́. And tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n bá ṣe dáadáa, nǹkan tá a máa ń bẹ àwọn ọ̀dọ́ nìyẹn, káwọn náà kàn ṣe dáadáa, kó má jẹ́ pé wọ́n wá sọ pé ọ̀dọ́, ẹ fún wa láyè, ẹ fún wa láyè. Tó bá fún wọn ní opportunity, wọn ò ní perform. So nǹkan tá a máa máa bẹ àwọn ọ̀dọ́ nìyẹn pé tó bá fún wọn ní opportunity o, kán perform, kó ṣe dáadáa, kó má sọ pé kó má ṣe nǹkan, kó má tiẹ̀ ṣe worse ju àwọn àgbààgbà lọ. So kó má lọ sọ pé ah, turn by turn ni, pé kán sáré kó gbogbo nǹkan tó bá wà ní opportunity wọn, tó bá wà lákàtà wọn, kó kó jẹ. No, àwọn ọ̀dọ́, ó yẹ kó máa ronú iwájú, kó mọ̀ pé nǹkan tó bá ṣe lénìí ló máa speak fún wọn lọ́la.
Ìtàn ní bó dọ̀la.
So nǹkan tá à ń bẹ àwọn ọ̀dọ́ yẹn àti àwọn gbogbo nǹkan tá àwọn tá à ń mentor pé kán ṣe dáadáa ní ipò díẹ̀ díẹ̀ tó ń fún wọn nísìnyí, so that in the future àwọn leaders, àwọn àgbààgbà, wọ́n á lè fún wọn ní opportunity láti gun ipò àgbà. Mo dẹ̀ mọ̀ pé very soon, next governor wa l'Ondo State, next House of Rep wa, next Senate wa, ó máa jẹ́ ẹni tó àwọn ọ̀dọ́ náà máa máa lọ síbẹ̀.
Àmì ẹ̀ pọ̀.
Yes ma.
Mo ṣàmì, mo gbé tọ̀.
Ṣé ìwọ fẹ́ ṣe òṣèlú ni?
Ó wù mí. Ta ni nǹkan rẹ o?
Ọ̀gá ò gbọ́ o. Ọ̀gá ò gbọ́.
Kò sí wàhálà, kán gbọ́. Ṣé ká tètè pè wọ́n sìn?
Ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú àtúntònù látẹ̀kọ́ àlejò wa. Tí a bá wo Ondo West One constituency, àwọn ibo gan ni ó jẹ́ ojú ààlà ìyẹn, boundary Ondo West One constituency gan?
Ẹ ṣé gan. Ó dẹ̀ ó ṣe pàtàkì kí àwọn èèyàn ńlé kán mọ bá ṣe pín àwọn wards ní Ondo West àti Ondo West One, nítorí àwọn èèyàn wọn mọ yàtọ̀ pẹ̀lú Ondo West One àti Ondo West Two gan. But Ondo West One, ní Ondo West a ní 12 wards, 12 wards l'Ondo West. Six wards ó wà ní Ondo West constituency one. Six wards yẹn, àwọn wards tó wà ní gbòòrò ni. Àwọn Ondo West constituency two, àwọn wards tó wà ní àwọn rural areas, Bí àwọn ìlú ńlá, àwọn gbágbè, gbogbo bẹ̀ yẹn, Ondo West constituency two.
bí ẹ̀yìn ìlú.
Ondo West One tí mo represent, ó pín sí bí mo ṣe sọ, six wards: ward 1, ward 3, ward 7, ward 10, ward 11 and ward 9. Bó ṣe pín nìyẹn. Àwọn Ondo West two, ward 2, ward 4, ward 5, ward 6, ward 8 and ward 12. That's Ondo West constituency two. Màá sọ àwọn tó wà, ibi tó wà ní Ondo West One. Ní ward 1 báyìí, ó jẹ́ àwọn bíi Adéyẹmí, bíi Express Adéyẹmí, Kàtúndé Adéyẹmí. Ó já sí side àwọn Rainbow. Rainbow yẹn, that's ward 1. Ward 2, ward 3, bíi side half of bíi Òdòtù títí di Òkè Ọ̀dúnwò, palace kábíyèsí, gbogbo yẹn bẹ́ẹ̀ ní ward 3. Ó dẹ̀ yà sí ti side Mofẹ́rẹ́rẹ́ market náà, side bí ó yà sí side ọjà náà, ward 3 nìyẹn. Side ẹ̀ náà wà ward 3.
Next ward ní ward 7. Ward 7 ní the largest ward tó wà l'Ondo West. Yaba, Ademulegun Road, side gbogbo Ademulegun, both left and right, ward 7 nìyẹn. Gbogbo Yaba, ward 7 nìyẹn. Àkúrẹ́ Garage, ward 7 nìyẹn, títí di ká tó dé Ìta Ńlá, ward 7 nìyẹn. So òun ló tóbi jù. Gbogbo Yaba, both left and right, gbogbo streets Yaba, gbogbo ẹ̀bẹ̀ yẹn ní ward 7. Gbogbo Adémúlẹ̀gùn Big Road, ward 7 náà ni, òun ló tóbi jù. Next ward ní ward 9. Ward 9, ó jẹ́ ibi tá a wà ń sìn, barracks, gbogbo barracks títí di Ìdíṣin, títí di gbogbo Musa fún wọn tó down street, gbogbo ward 9 nìyẹn, títí di ọjà, side ọjà náà, side gbogbo tá a bá ń lọ sí Òkè Ọ̀ṣun, Òkè Òkúta, Lósùnlá, Òkè Àgùnlà, gbogbo bẹ̀yẹn ní ward 9. Then ward 10, Sùúrùlérè, ward 10, gbogbo láti Ìdíṣin dé Ẹ̀sọ̀ ní ward 10. Láti Ìdíṣin dé Ẹ̀sọ̀, by the left and by the right, gbogbo Akinwande Street, gbogbo bẹ̀yẹn ní ward 10. Then Cathedral náà, ward 10 ni. Then next ní ward 11. Ward 11 bẹ̀rẹ̀ sí after Ẹ̀sọ̀. Tẹ́ bá wọ Ẹ̀sọ̀ títí di Sábó, tẹ́ bá gba Ẹ̀sọ̀ lọ, kẹ́ fi wọ side Sábó àti ibi tá a ti ń ṣe party l'Ondo, Civic Center, gbogbo yẹn ward 11 ní gbogbo yẹn. Sábó, Orímọládé, gbogbo yẹn ní ward 11. So bá ṣe pín Ondo West Constituency 1 nìyẹn.
Ẹ ṣeun.
Yes, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ torí bí a ti ń pè ní Ondo West 1 constituency, kì í ṣe gbogbo èèyàn náà ló mọ bóyá apá àtọ̀dọ̀ tó àwọn bọ́ síbẹ̀ o, bóyá bòmí ò bọ́ síbẹ̀ o. Ó ní a ṣe mi rò pé bí ẹ ti ṣe sọ yìí, gbogbo àwọn tí wọ́n wà ní àká Ondo West 1, wọ́n á mọ̀ ẹ́ pé tó aṣojú àwọn òun ló jókòó tó ń sọ̀rọ̀ yìí o. Wọ́n wà á wá bí wọ́n ti wá mọ́ wá bá yín, torí pé kí ni, wọ́n ti mọ̀ pé ní táwọn wà bá rè torí táwọn bá fẹ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ wáyé láti darapọ̀ pẹ̀lú wa. Lákòótán, à ń súnmọ́ ètò ìdìbò, bó tilẹ̀ jẹ́ pé ẹ ò lè ní àyè láti polongo ìbò lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ ìmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn ọmọ Ondo West 1 nígbà tí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí lórí ọ̀rọ̀ ìdìbò tí kì ò ní ṣe pẹ̀lú pé ẹ fẹ́ sọ pé kán dìbò fún yín àbí fún ẹgbẹ́ yín? Kí ni àwọn nǹkan tẹ nílò láti sọ fún wọn pé tó bí a ti ń gbáradì báyìí o, àwọn nǹkan báyìí tó yẹ kán ṣe, àwọn nǹkan báyìí tó yẹ kán ṣe, ẹ bá àwọn ará Ondo West 1 sọ̀rọ̀.
Ẹ ṣé gan. Àwọn aráàlú àti àwọn tó ń gbé ní Ondo West Constituency 1, nǹkan tí mo ní láti sọ fún wọn ni pé kán lọ gba PVC wọn, kán lọ ṣe PVC wọn. PVC wọn, wọ́n á ṣe ní INEC. Everybody ló wà ló ní ward tó belong sí. Tẹ́ bá lọ sí INEC tó wà ní after Ìta Ńlá lọ́nà kán tó dé Abim Hotel, àbí ṣé Ebim Hotel, Labim Hotel tó wà ńbẹ̀, wọ́n á rí INEC. Kán lọ síbẹ̀, kán sọ fún wọn ibi tó ń gbé, wọ́n á sọ fún wọn ibi tí ward wọn wà sí. Wọ́n á dẹ̀ take information, wọ́n á ṣe voters card fún wọn, kí àwọn aráàlú wọ́n gba voters card so that wọ́n á lè dìbò ní ìbò tó ń bọ̀, wọ́n á lè choose candidate tó bá wish. And mo fẹ́ jẹ́ kí àwọn aráàlú mọ̀ pé tó bá ní any questions for me in the constituency, or tó bá ní nǹkan tó fẹ́ jẹ́ kí n mọ̀ tó bá ṣe pàtàkì fún wọn, that is very important to them, wọ́n lè reach me ní constituency office mi. So kò ń ṣe.
Gbogbo àwọn olóṣèlú ló ní constituency office, but àwa a fẹ́ ká máa gbọ́ lọ́dọ̀ àwọn constituents wa. So many constituents ló máa ń bá wa sọ̀rọ̀ ní constituency office wa. Tó bá tiẹ̀ fẹ́ rí mi, ẹ lè book appointment pé ok, ọjọ́ báyìí báyìí báyìí, màá dẹ̀ fún wọn ní ọjọ́ tí màá wà ńbẹ̀, tí màá wá, wọ́n á dẹ̀ rí mi face to face. Ìgbà tí àwọn èèyàn bá sọ fún mi pé wọ́n need nǹkan ni mo lè ṣe fún wọn. So mo dẹ̀ believe pé Ondo West Constituency 1, òkè òkè la máa máa lọ.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, inú wa dùn bí ẹ ti wá àyè wá sí orí ètò lónìí.
Ẹ ṣeun, àmọ́
Ẹ wá bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí báyìí.
Orúkọ mi ni Mọ́yọlọ́run Táíwò Ògúnwùmíjù. Mo jẹ́ gẹ́gẹ́ bí House of Assembly member tó represent Ondo West Constituency 1 ní Ondo State House of Assembly, Ondo State.
Ẹ ṣeun, yóò máa ju yín ṣe.
Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣé gan.
Olúwa ṣe wàzà.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn ará ilé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Mo nígbàgbọ́ pé ti gbọ́rọ̀ láti ẹnu àlejò wa. Gbogbo nǹkan tí wọ́n bá wa sọ náà nìkan ní ká fi sí ọkàn, bẹ́ẹ̀ ni ká fi wọ́n sí ọwọ́ àlàáfíà wa, ká má bàa fi wọ́n jẹun. Bẹ́ẹ̀ ni mo rọ̀ yín ẹ̀yin ará ilé wípé kí ẹ mú ètò yìí lọ́kùnkúndùn. Ẹ ṣáà rí wípé àlejò wa ti fún wa ní omi ọgbọ́n mú bí lónìí. Ní náà ni a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ̀yin ará ilé, orúkọ mi ò yí padà bí ẹ ti mọ̀. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lẹ́yìn tí ó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ fi àpèrè tẹ̀dí tẹ̀sí bá wa jẹ́ mọ́lá rẹ̀, àdúpẹ́. Ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ̀yin tí ẹ ń wo àtẹ iléeṣẹ́ wa lórí ẹ̀rọ YouTube, adúpẹ́ dúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ ẹ̀yin tí ẹ ń wo àtẹ wa lórí ti StarTime àti Free to Air decoder. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe onígbọ̀wọ́ ní iléeṣẹ́ yìí, tí ẹ ń fi owó tẹ́ fi ń ra àkókò àti tí ẹ sì ń ṣe ètò lórí iléeṣẹ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó tún fún wa lónìí tí a tún jọ ṣe ètò. Ojú wa kò ní fọ́ o, ẹ̀yin la ó máa bá, àwa náà ni ó máa wá agbára lọ. Ǹjẹ́ títí di ìgbà mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni, kò ní fi ẹnìkan sílẹ̀. Ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún.